Ẹ lè ti máa rí ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ àti ìròyìn lórí Délé Fárótìmí àti Bàbá Afẹ́ Babalọ́lá. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló ti ń sọ wípé kí ló dé tí Bàbá Afẹ́ Babalọ́lá tó ti wà ní ẹni ọdún 95, 95 years, á ṣe máa gbé Délé Fárótìmí tó jẹ́ wípé bó bá dàgbà jù, bó bá wo iye ọjọ́ orí ẹ̀, bí ẹni pé ó fẹ́ wà láàárín 65 sí 65, 55 to 65 years, òun ló máa fẹ́ jẹ́. Báwo la ṣe máa gbé e lọ sí ilé ẹjọ́? Báyìí lọ̀rọ̀ ṣe rí o. Délé Fárótìmí ó kọ ìwé kan jáde. Nínú ìwé yìí, ìwé tó porúkọ ẹ̀ ní Nigeria and its Criminal Justice System. Nínú ìwé yìí, ó ń jẹ́ kó di mímọ̀ pé Bàbá Afẹ́ Babalọ́lá wọ́n hu àwọn ìwà kan láwọn àsìkò tí wọ́n ń jẹ́ ọ̀kan gbòógì nínú àwọn adájọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ṣùgbọ́n gbogbo ọ̀rọ̀ tó sọ yìí, Bàbá Afẹ́ Babalọ́lá sọ pé ó ń tàbùkù sí gbogbo iṣẹ́ táwọn ti fi ọjọ́ ayé àwọn ṣe. Ó ń tàbùkù sí gbogbo wàhálà tí àwọn ti ṣe kí orílẹ̀‐èdè yìí bá lè dá lẹ́ka ètò ìdájọ́. Ṣùgbọ́n o, Délé Fárótìmí ń tẹnu mọ́ pé gbogbo nǹkan tóun sọ yìí, òótọ́ ọ̀rọ̀ ni.
Nítorí ẹ̀sùn àjẹbánu, agbẹjọ́rò àgbà Afẹ́ Babalọ́lá ó fẹ́ bá Délé Fárótìmí kanlẹ̀. Ó ní lọ́kàn wípé kí àwọn ìgbìmọ̀ tí wọ́n ń gbẹ̀sùn gbọ́ awuyewuye tàbí ìdájọ́ kí wọ́n ṣe bẹ́ẹ̀ yọ orúkọ Délé Fárótìmí kúrò gẹ́gẹ́ bí ọ̀kan lára àwọn akọ́ṣẹ́mọṣẹ́ amòfin ní ilẹ̀ Nàìjíríà. Ṣé lóòótọ́ ni wípé òdodo ní gbé orílẹ̀-èdè lékè àti pé olódodo wọn kì í lẹ́ní? Àbí ẹ̀yin náà gbàgbọ́ wípé òdodo ní gbé orílẹ̀-èdè lékè ni bí olódodo tó bá ní àyà bíi kìnìún, ṣùgbọ́n tí ojú ọjọ́ kò bá dára nígbọnú ètò ìṣèjọba ń kọ́, nígbà tó jẹ́ pé ọmọ aráyé wọ́n fẹ́ràn òkùnkùn ju ìmọ́lẹ̀ lọ? Bójú bá rí, ṣé gbogbo rẹ̀ lẹ́nu gbọ́dọ̀ sọ ni àbí báwo? Sísọ òdodo nílẹ̀ Nàìjíríà ó mọ̀ lè lani, ó sì tún lè padà sọ ènìyàn dẹlẹ́ṣin àná, nígbà tí ó sì tún lè sọ ní dèrò ẹ̀wọ̀n. Òdodo ó lè dàbí títú àṣírí nídìí wípé gbogbo ohun tó bá dàbí irọ́, ó ṣeé ṣe o kí wọ́n fi ìmùlẹ̀ tàbí àwọn nǹkan kan ṣe ìdìdí rẹ̀, eléyìí tí ẹnikẹ́ni kò sì gbọdọ̀ ṣe bẹ́ẹ̀ kó tú síta. Ṣe ìrántí ọkùnrin oníròyìn kan láàrin ọdún 1985 sí ọdún 1986 tó gba lẹ́tà bọ́ǹbù tó sì dèrò ẹ̀rùn, ìyún ẹni tí a mọ̀ tí a kò fẹ́ dárúkọ? Ǹjẹ́ jẹ́ mọ̀ títí di àsìkò yìí kò sí ẹnikẹ́ni tó lè sọ ní pàtó tàbí tilẹ̀ dárúkọ pẹ̀lú ẹ̀rí àwọn tí wọ́n ṣe bẹ́ẹ̀ gbẹ̀mí lẹ́nu oníròyìn ọ̀hún nídìí wípé ó tú àṣírí kan síta eléyìí tí ojú rẹ̀ rí tó sì sọ tó sì padà di ọ̀ràn sí lọ́rùn. Wàyí o, ọ̀rọ̀ amòfin Délé Fárótìmí, à ń pe ọ̀rọ̀ ọ̀hún lọ́wọ́ ẹ̀, ó hàn tí ní àrónú báyìí nígbà tí agbẹjọ́rò àgbà Olú Afẹ́ Babalọ́lá ti ní lọ́kàn báyìí o láti sa gbogbo agbára tó bá wà ní ìkáwọ́ rẹ̀ nígbọnú òfin àti èèyàn mímọ̀ láti gbanú ojú amòfin Délé Fárótìmí, ẹni tí iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkìtì gbé gidi gan nínú oṣù kejìlá ọdún 2024, tí wọ́n sì tàkìtì rẹ̀ lọ sílùú Èkìtì níbi tí ilé ẹjọ́ ti paláṣẹ wípé kí Jagunlabi ọ̀hún kó wà nínú ìhámọ́ síbẹ̀ lórí ẹ̀sùn wípé ó sọ àwọn nǹkan kan tó dàbí ìbanilórúkọ jẹ́ fún ẹ̀ka ètò ìdájọ́ ilẹ̀ Nàìjíríà, ní pàápàá jùlọ ọ̀rọ̀ ẹ̀sùn ọ̀hún ó ṣẹ́ ìwò mọ́ agbẹjọ́rò àgbà Olú Afẹ́ Babalọ́lá lára. Ìgbésẹ̀ tí agbẹjọ́rò àgbà Olú Afẹ́ Babalọ́lá fẹ́ gbé ni wípé ó fẹ́ kí àwọn ìgbìmọ̀ onídàájọ́ ilẹ̀ yìí tó fi mọ́ àjọ tó mójútó ọ̀rọ̀ ìbáwí àwọn agbẹjọ́rò nílẹ̀ Nàìjíríà kí wọ́n yọ orúkọ Délé Fárótìmí kúrò gẹ́gẹ́ bí ojúlówó agbẹjọ́rò nínú ìwé tó ṣe àfihàn gbogbo àwọn akọ́ṣẹ́mọṣẹ́ agbẹjọ́rò ilé wa, nínú èyí tí òǹjàjẹ̀tọ́ ọ̀hún kò ti ní lè nà dúró mọ́ ní iwájú àwọn adájọ́ tàbí buwọ́ lùwé bí amòfin, lórí ẹ̀sùn wípé amòfin Fárótìmí tí ṣẹni afẹ̀sùnkàn ti gbé àwọn ìgbésẹ̀ kò tọ́ tako òfin tó ṣe àgbékalẹ̀ àwọn agbẹjọ́rò ilẹ̀ Nàìjíríà tó fi mọ́ àwọn òfin àti ìlànà táwọn agbẹjọ́rò gbọ́dọ̀ máa tẹ̀lé gẹ́gẹ́ bí ìlànà tó ń darí wọn kí wọ́n má bàa ṣi ẹsẹ̀ gbé. Nínú ìwádìí àti àkọsílẹ̀ ìgbésẹ̀ tí iléeṣẹ́ agbẹjọ́rò àgbà Olú Afẹ́ Babalọ́lá tó gbé ni wípé ó tún mẹ́nu bà ìwé tí Délé Fárótìmí tó kọ jáde o. Nínú ìwádìí ọ̀hún ló ti di mímọ̀ wípé odidi ojú ewé tó tó nǹkan bíi 90, ìyún 90 pages, lọ́fíìsì agbẹjọ́rò àgbà Olú Afẹ́ Babalọ́lá fi kọ̀wé ẹ̀sùn náà tí wọ́n sì buwọ́ lù ní ọjọ́ 6 oṣù kejìlá ọdún 2024, eléyìí tí wọ́n kọ tàbí fìdí rẹ̀ múlẹ̀ tako orúkọ Tómilọ́lá Festus Fárótìmí tàbí amòfin Délé Fárótìmí, nínú èyí tí wọ́n ti pe àkíyèsí ilé-ẹjọ́ tó ga jùlọ nílẹ̀ yìí sí wípé amòfin Délé Fárótìmí ó ti tasẹ̀ àgẹ̀rẹ̀ o sáwọn òfin àti àwọn ìlànà àtẹ̀lé gẹ́gẹ́ bí agbẹjọ́rò, nígbà tí wọ́n tọ́ka sí àwọn abala bíi abala 15 ẹsẹ̀ 1, section 15 subsection 1, abala 15 ẹsẹ̀ 2, ìyún section 15 subsection 2b, 15 ẹsẹ̀ 3, section 15 subsection 3a, àti 15 abala ẹsẹ̀ 31 tó fi mọ́ abala 26 ẹsẹ̀ 1, section 26 subsection 1, àti abala 27 ẹsẹ̀ 1 tó fi mọ́ abala 30 ẹsẹ̀ 1, ìkejì, ìkẹrin àti abala 27 ẹsẹ̀ àkọ́kọ́, abala 30, 29 àti bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, eléyìí tó ṣe àlàkalẹ̀ tàbí jẹ́ atọ́nà fún àwọn agbẹjọ́rò ilẹ̀ Nàìjíríà tọdún 2023, pẹ̀lú àfikún pé ìwé tí Délé Fárótìmí kọ jáde náà ti dá wàhálà sílẹ̀ báyìí o láàrin àwọn onídàájọ́ nítorí ẹ̀sùn àjẹbánu tí ó fi kan àwọn onídàájọ́ ilé-ẹjọ́ tó ga jùlọ nílẹ̀ yìí, tó fi mọ́ àwọn kànrìnkànrìn nínú àwọn onídàájọ́ ní ilẹ̀ Nàìjíríà, eléyìí tó mú kí ọ̀rọ̀ ọ̀hún kó di apọ̀n, kó sì ṣe bẹ́ẹ̀ kó di yanpọ̀nyanrin, eléyìí tó ń bí agbẹjọ́rò àgbà Olú Afẹ́ Babalọ́lá tó ń bì nínú. Wàyí o, níbi tọ́rọ̀ ọ̀hún tó ká agbẹjọ́rò àgbà Olú Afẹ́ Babalọ́lá lára dé, òun ló kọ ìwé ẹ̀sùn náà fún alára rẹ̀ lórúkọ ọ́fíìsì rẹ̀, nígbà tí ó sì ṣe lálàyé gbogbo bí iṣu ṣe kú àti bí ọ̀bẹ ti ṣe bù ú, èyí tí ó dá lórí ẹ̀sùn tí amòfin Délé tí ó fi kan àwọn onídàájọ́ ilé-ẹjọ́ tó ga jùlọ ní ilẹ̀ yìí, tí ẹ̀sùn ọ̀hún tó sì kan Afẹ́ Babalọ́lá náà, eléyìí tí alàgbà Afẹ́ Babalọ́lá tó ṣe àpèjúwe àwọn ẹ̀sùn ọ̀hún gẹ́gẹ́ bí ẹ̀sùn èké tàbí ẹ̀sùn àrírí lásánlàsàn pẹ̀lú àfojúsùn láti rú ọ̀ràn tàbí ẹ̀sùn àìmọ̀dí mọ́ etí aṣọ ẹ̀ka ètò ìdájọ́ ilẹ̀ Nàìjíríà. Ẹ̀ ó sì rántí pé ilé-ẹjọ́ tó ń gbọ́ ẹ̀sùn náà ló pa láṣẹ wípé kí wọ́n dá Fárótìmí padà sínú ìhámọ́ nígbà tí àwọn ìlànà tẹ̀lé tàbí làkalẹ̀ láti gba ìyọ̀ǹda tàbí gba béèlì rẹ̀ kò pé pérépéré. Ọgbà bẹ́ẹ̀ ní ilé-ẹjọ́ gíga tó jẹ́ ti ìjọba àpapọ̀ lẹ́wà kan, eléyìí tí òun náà kalẹ̀ sílùú Àbújá, pa láṣẹ wípé wọn ò gbọ́dọ̀ ta ìwé amòfin Délé Fárótìmí mọ́ o, tàbí tí ẹ̀ pín káàkiri tàbí ṣe alágbàtà rẹ̀. Bẹ́ẹ̀ ni kò sì gbọ́dọ̀ sí láwọn ojú òpó ìtàkùn ayélujára káàkiri mọ́. Kódà àwọn ìgbìmọ̀ tàbí àjọ tó mójútó ọ̀rọ̀ ìdájọ́ nílẹ̀ yìí tó fi mọ́ ìbáwí, èyí tí a mọ̀ sí Legal Practitioners Disciplinary Committee, ti ṣe é ṣe ò káwọn náà ṣe bẹ́ẹ̀ bẹ̀rẹ̀ ìgbésẹ̀ àti ìwádìí lórí ẹ̀sùn ọ̀hún. Kò tán síbẹ̀ rárá o, ilé ẹjọ́ yìí tó wá sún ìdájọ́ lórí àti gba béèlì Fárótìmí síwájú di ogúnjọ́ oṣù kejìlá ọdún 2024 tí a wà yìí. Wàyí o, ojú ọ̀tọ̀ọ̀tọ̀ ni àwọn èèyàn fi ń wo ọ̀rọ̀ fàǹfà tó ń lọ lọ́wọ́ láàrin agbẹjọ́rò àgbà Afẹ́ Babalọ́lá àti amòfin Délé Fárótìmí. Àwọn kan gbàgbọ́ wípé ńṣe ni alàgbà Afẹ́ Babalọ́lá fẹ́ lo ìrírí, ipò, orúkọ, agbára àti àwọn ènìyàn tó mọ̀ láti pa Délé Fárótìmí lẹ́nu mọ́, nígbà tí Fárótìmí fún alára ẹ̀ sì ti fi ìwé tó kọ náà síta, ó ti fi sọ̀kò àlùbáà sí ilé-ẹjọ́ tó ga jùlọ nílẹ̀ yìí, eléyìí tó ṣẹ̀wò mọ́ àwọn onídàájọ́ kan lára. Ìwòye tiwa ni pé ǹjẹ́ Fárótìmí ní ẹ̀rí tó tó láti fi ìdí ẹ̀sùn rẹ̀ múlẹ̀ nílé ẹjọ́ wípé ọwọ́ bàbá àgbàlagbà náà, ẹni tó ti ṣiṣẹ́ ní ọ̀pọ̀lọpọ̀ ọdún nígbọnú ẹ̀ka ètò ìdájọ́, ọwọ́ rẹ̀ ò mọ́, tó fi mọ́ àwọn onídàájọ́ míì tí wọ́n fi ẹ̀sùn náà kàn àti ilé-ẹjọ́ tó ga jùlọ ní ilẹ̀ wa. Ìwé tí agbẹjọ́rò yìí kọ jáde yìí, ó ti tapo sí aṣọ ààlà Afẹ́ Babalọ́lá, iléeṣẹ́ rẹ̀ àti àwọn mọ̀lẹ́bí rẹ̀. Afẹ́ Babalọ́lá sì ṣetán báyìí o láti gbé gbogbo ìgbésẹ̀ láti ṣe àwẹ̀nùmọ́ lórí àwọn ẹ̀sùn ọ̀hún kí orúkọ Afẹ́ kí ó lè dúró re láwùjọ ilẹ̀ wa, nígbà tí Délé Fárótìmí yóò fẹ́ gbìyànjú o.
Láti fìdí àwọn ẹ̀sùn rẹ̀ múlẹ̀. Bẹ́ẹ̀ ni àwọn oníròyìn kò ní dákẹ́ àròyé, àwọn aráàlú kò ní dákẹ́ ariwo, nígbà tí àwọn alátìlẹyìn Délé Fárótìmí kò ní dákẹ́ ariwo pẹ̀lú onírúurú ìhàlẹ̀ wípé àwọn yóò tún tẹ̀síwájú lórí ìwọ́de táwọn gbé kalẹ̀ ọ̀hún pẹ̀lú àfojúsùn láti fi ogun mú ẹ̀ka ètò ìdájọ́ àti iléeṣẹ́ ọlọ́pàá kí wọ́n lè yọ̀ǹda ọ̀gbẹ́ni Délé Fárótìmí kúrò nínú ìhámọ́. Ẹ má gbàgbé wípé ìròyìn burúkú ìròyìn rere ni ní iwájú àwọn oníròyìn. Ẹ̀sùn tí ọ̀gbẹ́ni Délé tí ó fi kan alàgbà Afẹ́ Babalọ́lá ti di àkọsílẹ̀ o títí ayé, ṣùgbọ́n ọ̀nà wo lẹ́yìn rò pé agbẹjọ́rò àgbà Afẹ́ Babalọ́lá yóò fi yí i padà nígbà tí Délé Fárótìmí náà yóò sì tún gbé gbogbo ìgbésẹ̀ lábẹ́ òfin láti rí i pé wọ́n gbé ẹsẹ̀ kúrò lórí òfin tí ilé ẹjọ́ dá, lórí òfin tí àwọn ìgbìmọ̀ tó wà nígbọ̀nù ẹjọ́ tó dá nílẹ̀ Nàìjíríà wípé ìwé ọ̀hún wọn ò gbọdọ̀ tà á síta mọ́ fún ẹnikẹ́ni. Lórí ọ̀rọ̀ yìí, ó sọ ọlọ́gbọ́n kọ́, bẹ́ẹ̀ ló so òmùgọ̀ kọ́ pẹ̀lú èyí tí ó kù sọ́wọ́ ẹ̀ka ètò ìṣèdájọ́, èyí tí Délé Fárótìmí tó ti fi ẹ̀sùn kàn pé alájẹfigẹ̀sọlẹ̀ bíi adìẹ àbọ́pa làwọn kan nínú àwọn onídàájọ́ ilẹ̀ Nàìjíríà láti gbé ìdájọ́ wọn kalẹ̀. Sẹ́yìn rò pé ilé ẹjọ́ yóò gbé ìdájọ́ rẹ̀ kalẹ̀ wípé Fárótìmí ó rí ọ̀rọ̀ rẹ̀ sọ, léyìí tí yóò túmọ̀ sí pé ìwà ìbàjẹ́ ó gògò nítòótọ́ ní ẹ̀ka ètò ìdájọ́ ilẹ̀ Nàìjíríà títí dé ilé ẹjọ́ tó ga jùlọ? Àbí ẹ̀yin rò pé ilé ẹjọ́ yóò da ìwé ẹ̀sùn tí Délé kọ dànù bí omi ìsanwó àbí báwo? Àbí ilé ẹjọ́ yóò ṣàwárí àwọn àṣepẹ́pẹ̀pẹ́ kan nínú ìwé ẹ̀sùn ọ̀hún láti dá Délé lọ́wọ́ kọ́ lórí ìdẹ́jọ́ ẹ̀ tó sì ṣe bẹ́ẹ̀ da ìwé ẹ̀sùn rẹ̀ nù? Wàyí o, ó kù sọ́wọ́ àwọn àwòrò ṣàṣà tí wọ́n jẹ́ agbẹjọ́rò àti àwọn onídàájọ́ láti gbé ìgbésẹ̀ nínú èyí tí wọ́n ti sọ ibi tí igi ìrókò yóò wó sí lórí ẹjọ́ táwọn méjèèjì tó pera wọn. Ṣáájú ni awuyewuye ti ń lọ wípé Délé Fárótìmí yóò kọ̀wé ẹ̀sùn lọ sọ́dọ̀ àwọn àjọ tó mójútó ọ̀rọ̀ àwọn onídàájọ́ nílẹ̀ Nàìjíríà. Ọgbà bẹ́ẹ̀ òun náà ni agbẹjọ́rò àgbà Olú Afẹ́ Babalọ́lá òun náà ti gbé ìgbésẹ̀ o láti kọ̀wé ẹ̀sùn sọ́wọ́ sọ́dọ̀ àwọn ìgbìmọ̀ tí wọ́n ń gbọ́ awuyewuye ọ̀hún, eléyìí tó bá ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ìbáwí àti ìdájọ́ àwọn agbẹjọ́rò. Ó wá kù sọ́wọ́ àwọn aráàlú láti fọwọ́ lẹ́ràn o kí wọ́n sì máa wò ibi tí ọ̀rọ̀ ìgbẹ́jọ́ ọ̀hún èyí tó wà láàrin agbẹjọ́rò àgbà Olú Afẹ́ Babalọ́lá àti Délé Fárótìmí yóò já sí. Anthony Adéwálé Adégbáyé ló ń jábọ̀ ròyìn fún iléeṣẹ́ Yorùbá Gidi TV. Ẹ máa kàn sí ojú àwọn òpó ìtàkùn YouTube wa, ẹ bá wa fẹ́ràn rẹ̀, ẹ fìfẹ́ hàn sí, ẹ bá wa pín kẹ̀lé sanwó sórí rẹ̀ pẹ̀lú. Mo kí yín lórúkọ olóòtú ètò yìí, Ọlákúnlé Fásùgbà, ká tó fìrè pàdé láṣẹ lọ́hùn. Bákan náà, a ó tún máa tẹ̀síwájú láti máa fún yín ní gbogbo ohun tó bá ní ṣe pẹ̀lú fàáhùn-fàáhùn eléyìí tó wà láàrin Délé Fárótìmí àti agbẹjọ́rò Olú Afẹ́ Babalọ́lá. Ẹ ṣé o tẹ̀ ń wò wá.
Ewé ń jẹ́, egbò ń jẹ́, ìṣẹ̀ṣe ń bẹ síbẹ̀ gidigidi.
Ewé ń jẹ́, egbò ń jẹ́. Àwọn tọ́lọ́run fi ránṣẹ́ wá síbẹ̀. Lóòótọ́ wí bẹ́ẹ̀ jẹ́ bẹ́ẹ̀ tọ́lọ́run ọba ni. Ẹ wá wá àwọn tọ́lọ́run fi àṣírí ewé àtegbò lé lọ́wọ́. OEA herbs and shrub spices ni wọ́n ń jẹ́. Ilé-iṣẹ́ tó fìlànà ìgbàlódé ṣàgbékalẹ̀ ògùn ìbílẹ̀ tí yóò dùn lò fún gbogbo èèyàn láti ṣètọ́jú onírúurú àìsàn àtàrùn tí ń bá ní ìjà lágọ̀ọ́ ara. Ọ̀gọ̀rọ̀ èèyàn tó ń sunkún dọ́dọ̀ wọn ló ń rẹ̀rìn ayọ̀ dúpẹ́ báyìí o. OEA herbs and shrub spices ni yóò fi wí àtegbò ṣètọ́jú àìsàn jẹjẹrẹ tá a mọ̀ sí cancer, ìtọ̀ ṣúgà, diabetes, hepatitis, àìsàn ẹ̀jẹ̀ ríru tá a mọ̀ sí hypertension, àìsàn rọpárọsẹ̀ tí ń dáni gúnlẹ̀ tá a mọ̀ sí stroke. Obìnrin tí ń sunkún lórí àìrọ́mọbí, lójú ẹnu ọ̀rọ̀ rẹ̀ ti dayọ̀. Tó bá ti délé iṣẹ́ wa, ọmọkùnrin tàtọ̀ rẹ̀ ti lẹ̀ tí ò lè dọmọ, ìwọ ọlọ́mọkùnrin tó lè tàtẹ̀kọlẹ̀ múnú olólùfẹ́ rẹ̀ dùn. OEA herbs and shrub spices, olú ilé iṣẹ́ wa wà níjẹ̀bú Òde, ìpínlẹ̀ Ògùn, látúwà káàkiri àwọn orílẹ̀-èdè míì lágbàáyé. Ẹ máa pe 09150491169. OEA herbs and shrub spices. Ọlọ́run ló ń fún wa ṣe.
Bàbá kú ọdún, màmá kú ọdún, gbogbo lẹ láàkì, gbogbo yín láàkì láti Yorùbá Gidi, gbogbo yín láàkì o. Láti Yorùbá Gidi, ẹ kú ọdún o.
Ọdọọdún ní sápó ń rú, ọdọọdún làgbààgbà ń rú, ọdọọdún làgbààgbà ń rú o. Ọdún tuntun, ìgbéga tuntun, àlàáfíà.
Dàgbàsókè àìkú baálẹ̀ ọ̀rọ̀ làwa ń fẹ́, baálẹ̀ ọ̀rọ̀ ní tiwa.
Bàbá kú ọdún, màmá kú ọdún, gbogbo lẹ láàkí, gbogbo yín láàkí láti Yorùbá Gidi, gbogbo yín láàkí o. Láti Yorùbá Gidi, ẹ kú ọdún o.
Ọlákúnlé mo dé, ọmọ yín ti dé, gbogbo ọmọ Yorùbá, ẹ ṣeun púpọ̀. Ìfẹ́ tí ẹ ní ga mo more o, ìfẹ́ tí ẹ ní ga mo more. Ẹ̀yin ṣálọ́ Ọlọ́run lò fún wa lórí ìkànnì wa Yorùbá Gidi.
Gbogbo yín láàkí, ibi tẹ́tí mọ́ owó kò máa ní tán bẹ̀. Àánú Ọlọ́run kò ní fi yín sílẹ̀. Ẹ ṣeun púpọ̀, ẹ ṣeun gan. Ẹ̀yin ti Amẹ́ríkà, ẹ̀yin ti London, ẹ̀yin ti Canada, ẹ̀yin ti Germany, gbogbo diaspora, ẹ ṣeun gan. Bàbá kú ọdún, màmá kú ọdún, gbogbo lẹ láàkí, gbogbo yín láàkí láti Yorùbá Gidi, gbogbo yín láàkí o. Láti Yorùbá Gidi, ẹ kú ọdún o. Àṣebà ọba tó láyé o, ìbà Olódùmarè, ọba mi àríro àlá àbẹ̀tìlùkiri bí àjèrè, ọba tó dá wá sí o, mẹ́bọ̀hún gangan la dúpẹ́ fún. Yorùbá Gidi máa ń dúpẹ́ o. Ibi ẹ̀sìn wá dé lónìí ó kọjá òye tá wa gan. Adúpẹ́ o, adúpẹ́ o, adúpẹ́, adúpẹ́ pẹ́ òkun.
Ẹ̀yin tí wà nílé lóko, adúpẹ́ gan ni o fún àdúró tí a kì í o. Èèyàn bíi tí ń ṣọ̀wọ́n, Ọlọ́run gbọ́. Ẹ̀yin lè jìká tí ò jẹ́ ká ṣọ́bọ̀. Àṣẹ iṣẹ́ àmọ́dún kójú máa rọ́dùn, ká má rogun wàhálà, kájọ fáyọ̀ ṣẹ́dùn pẹ̀lú ire owó, ọmọ àtẹ̀mí gígùn.
Bàbá kú ọdún, màmá kú ọdún, gbogbo lẹ láàkí, gbogbo yín láàkí láti Yorùbá Gidi, gbogbo yín láàkí o. Láti Yorùbá Gidi, ẹ kú ọdún o. Bàbá kú ọdún, màmá kú ọdún, gbogbo lẹ láàkí, gbogbo yín láàkí láti Yorùbá Gidi.
Ẹ kú ọdún o.